Ọkùnrin kan wà nílùú tí mo ń dà wá láàmú, bọ́bá ti dé á pè ọ́ kó o sọ àsokọ̀ kan fún un. Aláṣọ mẹ́ta òkè apá yìí ó débí ìṣe rẹ̀ bẹ́ẹ̀ kúkú ti mọ̀ pé ọdọọdún ni máa ń dé sílùú Ọ̀yọ́. Bó ṣe dé, ó béèrè lọ́wọ́ Aláàfin àtọ̀yọ́mèsì àtàwọn ìjòyè. Bó ṣe ń bọ̀ kìjàkìjàkìjàkìjà, ẹ má gbàgbé pé mo ní báláṣọ mẹ́ta òkè apá yìí bó bá ti ń bọ̀, ìró ni ó rò ó, yóò wá fi aṣọ ìró tó bá rò yìí yóò wọ̀ aya rẹ̀ yóò wá, aya rẹ̀ lásán nìkan yóò wà ní òwò ọmọlúàbí. Ìró ni yóò rò sídìí. Ìró yìí sì ti gbọdọ̀ jẹ́ ọmọ kékeré tí ò ti bàlágà o. Aláṣọ mẹ́ta òkè apá yìí dé bí ìṣe rẹ̀ bí ti máa ń dé lọ́dọọdún. Aláàfin Ọ̀yọ́ ọ̀gbà náà ó ti pe gbogbo aráàlú. Nígbà ó kúkú jẹ́ pé wọ́n ti mọ aṣọ mẹ́ta tí ń bẹ lórí arákùnrin yìí. Ó débí ìṣe rẹ̀ gìjàgìjàgìjà. Ẹ ǹlẹ́ o ẹ̀yin ọmọ Nàìjíríà. Wọ́n ní aláṣọ mẹ́ta béèrè lọ́wọ́ Aláàfin pé kábíyèsí o, ẹ ǹlẹ́ ń bẹ̀rùn, kí ni túmọ̀ aṣọ mẹ́tẹ̀ẹ̀ta tí ń bẹ lórí mi yìí? Ó wò ó pé bí ìṣe òun bóun ṣe máa ń ṣe é. Èrò ti pé bìbà. Lálàáfin Ọ̀yọ́ ọ̀gbà náà bá pe ọmọkùnrin ọmọ kékeré léńje léńje wá bí ọya sọ aṣọ mẹ́tẹ̀ẹ̀ta tí ń bẹ lórí arákùnrin fún un. Hey, ilẹ̀ mọ́ bólóró. Ọmọdé yìí bọ́ ta, ó sì ní wá bí ìwà arákùnrin yìí. Aṣọ mẹ́ta kọ̀ọ̀kan ó sì sọ fún un. Kí ló sọ fún un? Kí ni ìtumọ̀ aṣọ mẹ́tẹ̀ẹ̀ta yìí? Ẹ mú polówó ọjà wá fétò yìí. Bẹ́ẹ̀ bá mú polówó ọjà wá, á fẹ́ ètò yìí, á fẹ́ lójú. Fún ìpolówó àti fún ìkéde yín, ẹ fẹ́ mú ìpolówó wá lórí ètò yìí, ẹ máa pè mí sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi 08158727214, 08158727214. Kí ni ìtumọ̀ aṣọ kọ̀ọ̀kan? Ní kété tí ọmọ yìí tó sọ aṣọ kọ̀ọ̀kan fún aláṣọ mẹ́ta òkè apá yìí, aláṣọ mẹ́ta òkè apá ọ̀yanu pé ọwọ́ ta ni awo ti yá. Wọ́n sì mú aláṣọ mẹ́ta òkè apá, wọ́n mú lọ́nà túbú. Ní kété tí wọ́n mú aláṣọ mẹ́ta òkè apá yìí, Aláàfin Ọ̀yọ́ ọ̀gbà náà àtàwọn Ọ̀yọ́mèsì àtàwọn aráàlú, inú wọn dùn páwọn ti rẹ́yìn ẹni tó ń dààmú àwọn. Torí pé aláṣọ mẹ́ta òkè apá yìí ó ti yẹ̀yẹ́ ìlú Ọ̀yọ́ pọ̀, ó ti yẹ̀yẹ́ ìlú Ọ̀yọ́, ó ti yẹ̀yẹ́ ìlú Ọ̀yọ́ pọ̀ o. Ní kété tí wọ́n mú aláṣọ mẹ́ta òkè apá, wọ́n mú lọ nú túbú. Nígbà wọ́n mú lọ nú túbú, wọ́n mọ́jọ́ ayẹyẹ tí wọ́n fi rẹ́yìn ẹni tó ń dààmú Ọ̀yọ́, torí pé inú wọn dùn pé àwọn ti rẹ́yìn ọ̀tá àwọn, àwọn ó sì bẹ́rí ọ̀tá àwọn sógun ni. Nígbà tí wọ́n mú aláṣọ mẹ́ta òkè apá, wọ́n ránṣẹ́ sí ìyàwó aláṣọ mẹ́ta òkè apá yìí pé kó wá lọ́jọ́ báyìí, ọjọ́ táwọn ó wùyé, tínú àwọn ó dùn, táwọn ó ṣàyẹyẹ nínú ìlú. Ọjọ́ náà pé, ọjọ́ náà pé, olóyè àti àwọn Ọ̀yọ́mèsì àtàláàfin wọ́n ṣèpàdé lọ́wọ́ ni, inú wọn dùn páwọn ti rẹ́yìn ọ̀tá wọn. Ọjọ́ ti lọ.
Ẹ jẹ́ mọ̀ wá pápápá. Wọ́n sì pàdé ìyàwó aláṣọ mẹ́ta òkè apáyà àtìyàwó àtọmọ ẹ̀ dé. Wọ́n ti ń rò, inú wọn ti ń dùn. Nígbà tí wọ́n mú aláṣọ mẹ́ta òkè apá yìí, òkìkí ti kàn dọ́dọ̀ ìyàwó rẹ̀ àtọmọ ẹ̀. Nígbà tọ́jọ́ náà pé, wọ́n mú aláṣọ mẹ́ta òkè apá yìí, wọ́n mú sídìí Ògún. Bẹ́ẹ̀ kúkú ti mọ̀ pé lẹ́yìn ìgbà àwáṣẹ̀ péyàn bá ṣẹ̀, ìdí Ògún ni wọ́n bẹ̀rí èso Ògún ni. Hey. Ní kété tí wọ́n mú aláṣọ mẹ́ta òkè apá tí wọ́n mú jáde láti bẹ́rí ẹ̀ fógun laka ayé ọ̀sìn mọ́lẹ̀. Wọ́n ní ta ló ní ohun méjì láàrin nínú ìyàwó aláṣọ mẹ́ta òkè apá yìí? Ta ló ní ìbéèrè àbí tó ní ohun kan tó fẹ́ sọ? Ní para tí wọ́n bi wọ́n léèrè, lọ́mọ aláṣọ mẹ́ta òkè apá yìí ló nawọ́, ló sì rawọ́ ẹ̀bẹ̀ sọba ìyún Aláàfin. Ó ní ẹ wò ó, bàbá yìí, ìró mi ló máa ń ró wá. Ẹ má gbàgbé pé mo ní ìró ọmọ tí ètí bàlágà láláṣọ mẹ́ta òkè apá ní máa ń ró wá sílùú Ọ̀yọ́ tó bá ti wá fẹ́ kó wọn lẹ́rú, tó bá ti wá fẹ́ bí wọ́n léèrè ìbéèrè. Ó ní ẹ wò ó, arákùnrin yìí, bàbá yìí, ìró mi ló máa ń ró wá tó bá ti fẹ́ ṣiṣẹ́ láabi ẹ̀. Kí kábíyèsí Aláàfin Ọ̀yọ́ kó dákun kó dábọ̀, òun fẹ́.